Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yorùbá ló ní ayé lẹ̀san wà, ọ̀run ògbèké. Kòkòkò báyìí là ń rọ́fà adití. Mo ṣe mo wùwá bí amọ́, mo pe gbogbo àwọn èèyàn sí àkíyèsí lórí ọ̀rọ̀ àwọn ọmọ, ní ọ̀rọ̀ mímáa ṣe àdéhùn nǹkan tí wọ́n rò pé wọ́n ní tọ́mọ̀ pé wọ́n ní múṣẹ, àti mímáa gba nǹkan lọ́wọ́ èèyàn sá lọ. Àwọn abiagba kan kankan kankan, mo wo fọ́tò wọn náà, mo rí pé kò dáa fún wọn. Wọ́n wá bẹ̀ sí comment oríṣiríṣi bàtà àwọn èèyàn tán tọ́rọ̀ mi tètè yé, tó jẹ́ pé abiyamọ ni wọ́n, wọ́n tètè understand mi pé ẹni jáde láti wá ṣèkìlọ̀ ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ challenges làwọn ọmọ nílé ní tí wọn ò mọ pàtó nǹkan gan tó ń ṣe wọ́n. Ẹlòmíì máa sọ pé ogun ayé ni, bóyá family náà ti fi nǹkan bá ní, bóyá gbá kan ní oríṣiríṣi ẹmọ téèyàn bá bọ́wọ́ sọ́wọ́ wrong person, àwáwí oríṣiríṣi lẹ́kọ̀ọ́ máa gbọ́ láì ṣèwádìí kan pàtó nǹkan tó ń ṣe nìyí. Ṣe rí, ó láwọn case kan tí mo ti dá sí rí lórí ọ̀rọ̀ pé obìnrin ò tètè lọ́kọ, lórí ọ̀rọ̀ pé obìnrin kò tètè ní adé orí. Ẹlòmíì ti pé 35, kódà ẹlòmíì ti pé 40. Ìgbà tí n bá máa ṣe findings ẹ̀ tán, màá wá rí i pé ah, arábìnrin ti tajà, ó ti tajà, ó ti tajà ọ̀pọ̀ rí bọ̀. Mo lè má sọ fẹ́lòmíì, mo dẹ̀ máa ń sọ fẹ́lòmíì pé ah, ẹ ti fi ìgbà àárọ̀ yín ṣeré, ẹ ti fi adé orí yín, ẹ ti fi ṣàlè, ẹ ti fi ta tẹ́tẹ́. Nǹkan tó fà á nìyẹn o. Kì í ṣe pé kò sọkùnrin tó lè fẹ́ yín o, àmọ́ ègún àtèpè kò ní jàrán wa o. Mo dẹ̀ tún wá rí i pé kíní program tí mo ṣe lọ́jọ́ yẹn, ó ní nǹkan tó fà á. Mi ò ya dìdìrìn débi pé kéèyàn wá gbé case wá bá mi, kí n má wá lè ṣe findings kí n tó dọ́wọ́ lé. Mi ìyá dìdìrìn bí àwọn òpònú tó ń sọ pé ẹ̀ did you find ẹ̀ agbẹjọ́ ẹnìkan dá. Ẹ lọ wo comment yẹn, rí pé ọ̀dẹ̀ ọ̀dẹ̀ òpònú wọ́n sì kù nínú ayé, torí message tí mo give yẹn ó clear. Téèyàn bá pèèyàn sákìyèsí, ìyẹn ò ń ṣe nǹkan tó bad, torí pé téèyàn bá jẹ́ abiyamọ tí ò dẹ̀ fẹ́ kí aburú ṣẹlẹ̀ sí ọmọ ọlọ́mọ, torí pé oníkálukú ló bímọ, á tètè pe àwọn èèyàn sí àkíyèsí gẹ́gẹ́ bí opportunity táwa ní pé táwa bá sọ̀rọ̀, ó tètè máa kárí ayé. Ẹni tó dẹ̀ mọ̀ nípa nǹkan yìí, ó mọ̀ máa kí àwọn èèyàn nílò ní láwọn tó jẹ́ tiẹ̀, torí àwọn followers mi ń sìn. Èmi bẹ lọ́run ní kí followers mi raṣẹ́ àánú, kán raṣẹ́ ìgbéga, kán raṣẹ́ kíní. Èmi ò bẹ lọ́run kí followers mi ṣẹ̀ṣẹ̀ máa ra wẹ̀gún wèpè, àtúwọ̀ ayé, àtúwọ̀ ìdènà, understand? Torí mi ò wish wọn bad, mi ò wish ẹ̀yin tẹ́ follow mi bad. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tọ́rọ̀ bá sáré, tí n bá rí ọ̀rọ̀ kan tí mo dẹ̀ rí pé ó lè ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ láǹfààní, màá bọ́ sórí media, màá tètè sọ ọ́. Ibi kìlọ̀kìlọ̀ là ń bá ìkòkò ṣe rí. Èmi Saheed máa kìlọ̀ púpọ̀. Ó rárá arábìnrin kan nígbà tí mo sọ̀rọ̀ tí mo ègé sí pé kẹ́ni kankan má pè mí sọ̀rọ̀ Táyé Currency àti Pasuma, tó ní who am I? Mo kọ́kọ́ save fọ́tò ẹ̀ láti kó lè mọ bí mo ṣe jẹ́ bọ̀wọ̀. Àánú abiyamọ tún ṣe ní mo tún delete fọ́tò yẹn, jẹ́ fọmọbìnrin ilẹ̀ kò má bá tiẹ̀ lọ. Ah, orí péjì tẹ wàá lọ fà o. Mi ń ṣe social media ẹ̀, orí Facebook ni nǹkan tẹ bá rí lórí Facebook. Ah, Saheed Ire, ẹ wò mí dáadáa, èmi nìyẹn o. Ó lọ fà gan o. Ẹ mọ̀ pé táwọn abiyamọ tó bá fi ilẹ̀ sínú ayé pé kó máa dún, táwọn abiyamọ yẹn wá lọ dúró, tó wá lọ dúró ti gate, tó wá lọ dúró sí gate ọ̀run wípé àwa wà ń bí, ìwọ wà ń bí, má worry, a wà pẹ̀lú ẹ. Ó lọ fà o. Ó yàtọ̀ sẹ́ni tó lọ kọ́ṣẹ́ ìṣògùn, ẹni tó lọ kọ́ṣẹ́ awo, ó yàtọ̀ síra o, ó yàtọ̀ síra bámbàm. Kò yé wọ́n ní àkọ́bí ò kì í ṣe kinní kan. Àkọ́bí ni mí nílé bàbá mi o, lọ́dọ̀ màmá tèmi o. Kò yé yín? Àkọ́bí tèmi gbé body, mo gbé body tààrà ni. Ọmọ second wife ni mí o. Tẹ́lẹ̀ mọ̀ pé téèyàn fi lè exist, tó fi lè gíran báyìí, tí confirm bá sí lọ́wọ́ ẹ̀, fìrífìrí máa wà lọ́wọ́ ẹ̀. Èmi yẹn wá jáde, mo wá ń ṣèkìlọ̀ wípé ẹ̀yin èèyàn mi, ẹ sọ fún àwọn ọmọ yín pé àdéhùn tí wọn bá ti ní múṣẹ, kọ́ má ṣe. Ẹni tí wọn bá ti ní fẹ́, kọ́ má gbà nǹkan lọ́wọ́ ẹ̀, kọ́ má tàn. Mo gbà á ládùúrà fún yín pé mi rẹ̀ ní ṣe ládùúrà gan, mo pa láṣẹ ni pé àwọn ọmọ tẹ́ bí wọn ní dọmọrí gbà o. Ah, nǹkan tí mo sọ yẹn lọ fà. Ọ̀rọ̀ ilé kúrò nínú ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí. Wọn ò ní sọ fún yín bẹ̀yẹn owó ìdá mẹ́wàá gbọ́dọ̀ pé tẹ́ bá ti wá mọ́, ah, tẹ́ bá ti sá kò ní pè. Wọn ò ní sọ fún yín láwọn bẹ̀yẹn. Bó ṣe ráwa, àwa ò dájọ́ kankan sílẹ̀ o. Ráṣẹ́ kó lọ wẹ̀ ni àwa gíran gan o. Mo ò dẹ̀ ready àti dájọ́ kankan sílẹ̀. Wojú mi, mi ò ready àti wọ sùntánà o. Mo gbàgbé láti lo earring ni o. Ah, tí máa sọ fún yín pé ń bẹ lóko ló ń gẹ, sọ fún àwọn ọmọ yín, pàápàá jùlọ àwọn ọmọbìnrin yín. Kò yẹ ẹ̀yin ọkùnrin náà sílẹ̀ o. Give and take lọ́rọ̀ ayé o. Aláwọn kan ráyè sẹ̀, wọ́n ráyè. Àwọn kan ready àti fi 500 million wá ₦20. Ẹ má lọ wo bẹ́yìn ṣe rí, bẹ́yìn ṣe láhùn. Àwọn kan wà wọn ní ahun, àwọn kan wà wọ́n gìràn, àwọn kan wà wọ́n fẹ́ mọ̀ nǹkan tó wà nídìí kòkò gangan pé alágbájá ṣẹ̀ mi, àmì ní dáríjì sẹ̀. Ah, Àgàgà ìràwọ̀ iná àti ìràwọ̀ erùpẹ̀, wọn kì í dáríjì yàn bọ̀rọ̀ o. Wọ́n ya wèrè, wọ́n sọ lórí gan o. Wọ́n lè gbé ọ̀rọ̀ 200 years sínú o. Èèyàn yàtọ̀ sí èèyàn o. Tí bá wá jáde, tí bá wá ń kìlọ̀, tẹ́yìn kan wá bọ́ sọ́dá sọ comment section, tẹ́ wá ń blame mi, ta ló sọ fún yín pé mi ò wádìí? Ṣe rò pé ọ̀dẹ̀ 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 bí ẹlòmíì ló pè mí ní ṣọ̀dẹ̀? So fún àwọn ọmọ tí ò bá tí kàgbákò, ṣe rí àwọn ọmọ kan wà nínú ayé tó yẹ pé ojú kòkòrò, ojú kòkòrò, wọ́n ti lò wọ́n sáyé, wọ́n ti kú sáyé, wọ́n kàn ṣe ń rìn ni. Yes, kọ́lọ́ má fọmọ pa wá lẹ́kún. Òun lèmi ṣe wùwà abiyamọ tí mo ṣe bọ́ síta láti kìlọ̀ pé ẹ̀yin òbí wa, ẹ̀yin fans mi náà tẹ̀tẹ̀lé mi, àjọ ń jèrè ara wa. Ẹ̀yin náà ni mò ń bá, ẹ bá mi, màá bá yín. Ẹlòmíì gan nínú yín ó ń support mi. Ẹ mọ̀ pé ẹni tó dúró tìyàn, tó nífẹ̀ẹ́ èèyàn, èèyàn ò ní fẹ́ kí tọmọ ẹ̀ náà bàjẹ́. Òun ló fa program tí mo ṣe lọ́jọ́ yẹn tí mo mú ṣìgìdì méjì dání. Òun ló fa o. Mi ìfẹ́ kí táwọn ọmọ yín bàjẹ́, torí àwọn ọmọ yín tẹ́ bí, àwọn àbúrò mi ni wọ́n o, àwọn ẹ̀gbọ́n mi ni wọ́n o, àwọn ẹ̀jẹ̀ mi ni wọ́n o. Mi rò pé mo lọ́mọ Ìgbò ní followers bí o. Tí bá ti wà lọ́mọ Ìgbò ní followers tí mo rá àwọn Haúsá ń bí báyìí, ọmọ Ìgbò tó rọ́mọ Ìgbò náà máa ń patronize mi. Kódà àwọn Igbos gan, wọ́n ti máa ń help mi dáadáa lórí ọ̀rọ̀ tradition, torí àwọn wọn kọlà tó kọ o. Nǹkan tó bá ti fẹ́ ṣe yẹn, wọ́n máa ń gbówó lé, wọ́n máa ṣe ní. Kò dàbí ẹ̀yin Yorùbá tó máa ń kọ́ rojọ́ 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 o. Nǹkan tí mo ṣe confirm ẹ̀ pé mo ní Ìgbò bí nìyẹn. Tí bá ní other tribe ń bí, bí àwọn kan fẹ́ máa gbọ́ tẹnu wa ni, wọ́n lè jẹ́ informant. But ẹ̀yin Yorùbá, àwa Yorùbá, Yorùbá tàná yàtọ̀ sí Yorùbá tèmi. Olóyè kí n jáde kí n ṣèkìlọ̀ pé ẹ wo, ẹ sọ fáwọn ọmọ yín, ẹ má bá mi argue. This message is not about argument, it's not about complaint. Mo ti ẹ̀rí wèrè kan tó sọ pé ẹ kíní kan àdó ẹ atakórè kò lè mọ́wọ́ ẹ̀wọ̀nú àdó. Ṣó yá wèrè ní? Ta ló ń bá parọ́ òwe yẹn? Tí bá ojú má jẹ́ reason matter yẹn, mo ti block ẹ̀ náà. Atakórè kan kò lè mọ́wọ́ ẹ̀wọ̀nú àdó. Ẹlẹ́yẹ ni ìyá ìyá mi, ẹlẹ́yẹ ni ìyá mi. Èmi gan fún ara mi gan mọ ẹlẹ́yẹ ni mí, confam. Gbogbo àwọn wèrè tẹ́ ń porúkọ wọn lé nìyẹn, mi ò fọ́ fún wọn rárá, mi ní interest nínú wọn rárá, nítorí pé bàbá wa Ọ̀rúnmìlà ni bàbá bàbá tó gbọ́n nínú, tó gbọ́n ta. Ká dúpẹ́ lọ́wọ́ Ifá àfinimọ̀nà, Ifá atọ́nisọ́nà. Ifá kò ní ṣì ẹ́ lọ́nà. Ifá kò ní torí owó ìdá 10 kó wá máa parọ́ fún ẹ. Ó máa sọ tiẹ̀, ó máa bínú ló máa bínú, ó máa rẹ́rìn ló máa rẹ́rìn. Àwọn tó gbọ́fá dáadáa, ẹ lọ notice wọn, ẹ rí pé wọn kì í ṣalábòsí ẹ̀dá. Èmi ìwà kí n ṣe babaláwo, oníṣègùn ni mí o, but kókókó làárọ̀ fadi tí ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, message tí mo drop níjẹta yẹn clear. Ẹnì kankan ò ní right láti ẹ̀ sí ẹnì kan ní ṣe mo gba investigation. Ẹ sọ fáwọn ọmọ yín nílé kán má ṣìṣe, kán má kórè burúkú wá bá yín, kẹ́ ẹ má bàa máa sáré lọ́jọ́ alẹ́. Ìkan tí mo sọ nìyẹn, kò lọ fà rárá. So ẹni tí ò bá ti wá understand the message mi yẹn, ajá tó fẹ́ sọnù ẹ̀ ni. Kò ní láti gbọ́ fèrè ọlọ́dẹ náà. Àwa náà wá iṣẹ́ ta wá ní kò yé. Mo sọ kòwé kan, mo níṣẹ́ ọlọ́spítà ní kó máa gbàdúrà kéèyàn ṣe ààrẹ. Àwọn tó gbọ́n wọn bá ọ̀rọ̀ yẹn. Iṣẹ́ olópó sì ni pé kéèyàn kú. Iṣẹ́ oníṣègùn ni pé kéèyàn gbé iṣu wà náà. Kò yé yín? Oníṣègùn kò ní jẹ́ ìwé account ẹ̀. Lóòótọ́, ó lè lò fúnra ẹ̀ náà tó bá níṣẹ́ tó ń ṣe bí irú àwa ẹ̀, but kò ní jẹ́ ìwé account ẹ̀. A máa fi túyàn lẹ̀, ìmọ̀ tó mọ̀ yẹn náà a máa fi táyé lóhùn ni. But èmi fẹ́ kó jẹ́ pé iṣẹ́ rere la máa bára wa ṣe. Kò ń ṣe pé bóyá a ṣẹ̀ṣẹ̀ máa tú ọmọ kan lẹ̀, ọmọ kan lórí ọkọ kìíní kan, kó má bàa di bẹ́ẹ̀ ló yẹ kí mi mú information yẹn wá. Ọmọ yín ò ní dá ọmọ rí gbá wọn, ní sọ ọmọ yín mọ́lẹ̀ bí ẹran. Ah, ọ̀rọ̀ tí mo sọ yìí lọ fà ó kúrò lọ́rọ̀ Mẹ́kà àti Bethlehem o. Inú ayé láyé wà o, kò jù báyẹn lọ. Wọ́n tó bá ti wá understand mi, sọ kó ti lọ.